Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí wípé a jẹ́ ọmọ yín, ẹ sì jẹ́ bàbá fún wa. A gbàdúrà pé bá a sì ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ wá fi ọ̀rọ̀ yín bọ́ wa, kí ẹ jẹ́ kí ojú ẹ̀mí kí wa kí ó ṣí, kí a lè rí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín gbà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ẹ̀kọ́ tí a ti ń kọ́ lọ náà ni ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Èyí sì ni ẹ̀kọ́ yẹn ń wá sí ìparí. Èyí ni ẹ̀kọ́ yẹn ń wá sí ìparí, ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ àkórí ẹ̀kọ́ mìíràn. Ṣùgbọ́n ní bí ọjọ́ mélòó kan, mo ti ń bá wa sọ nípa ìdáríjì, àti nípa fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì àti ìlànà tí Kristi fún wa nípa àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ bá wa sọ lénìí, pàápàá jùlọ láti inú ẹ̀kọ́ tòní tí a ti kọ sílẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún wa, ó ní wípé nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan tá à ń sọ yìí, gba nǹkan tá à ń sọ yìí fún bí ọjọ́ mélòó kan yìí, tó fi máa ń dàbí iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀, ìyẹn ni pé iṣẹ́ àṣekára fún ọ̀pọ̀lọpọ̀, ó ní wípé wọ́n máa ń rò wípé bóyá nǹkan tó nira láti ṣe ni. Wọ́n máa ń rò pé bóyá nǹkan tó jẹ́ wípé ọ̀nà tó jẹ́ wípé tó ṣòro láti lè tẹ́ Ọlọ́run lọ́rùn ní. Rárá àti rárá, kò rí bẹ́ẹ̀. Kò ń ṣe nǹkan tí ó jẹ́ èròǹgbà Kristi nìyẹn nígbà tó ń sọ àwọn nǹkan tí a ti sọ ṣáájú sẹ́yìn. Nǹkan tí Kristi ń sọ yẹn pé Kristi náà ló sọ wípé ó ní kí ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì jẹrù wọlé lórí, pé èmi ó fún yín ní ìsinmi. Ó ní pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Kristi ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà kò ń ṣe èròǹgbà Kristi wípé tóun bá gba àwọn èèyàn kúrò lábẹ́ òfin Mósè o, wípé yóò tó wá gbé àjàgà mìíràn lé wọn lọ́rùn. Rárá àti rárá, kò ń ṣe èròǹgbà Kristi nìyẹn. Nítorí náà mo sì sọ fún wa, àwọn ní àwa tá bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí lójoojúmọ́, ara àwọn nǹkan tí mo ti ṣàlàyé fún wa sẹ́yìn ó ní wípé ìyàtọ̀ tó wà nínú òfin àti ọ̀rọ̀ Ọlọ́run ni wípé ọ̀rọ̀ Ọlọ́run máa ń fún èèyàn ní agbára láti ṣe nǹkan tó bá ń sọ. Òfin ò kì í fún èèyàn lágbára láti ṣe nǹkan tó bá ń sọ. Yóò kàn pàṣẹ wàá ni wípé o gbọ́dọ̀ ṣe báyìí tàbí o gbọ́dọ̀ ṣe báyìí, tó bá sì ṣe báyìí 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 ni yóò ṣẹlẹ̀ sí ọ. Nǹkan tó ń pè lófin nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò ní wípé báyìí ni ìfẹ́ Ọlọ́run tó yẹ kó o ṣe o. Tó bá tá bá gba ọ̀rọ̀ yẹn gbọ́, ọ̀rọ̀ yẹn náà wà fún wa ní okun láti lè rìn ní ìlànà nǹkan tá à ń gbọ́ yẹn. Ìyàtọ̀ tó wà nínú òfin àti ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé tí Jésù Kristi bá ń sọ wípé ká ní ìfẹ́ sí ọmọnìkejì gẹ́gẹ́ bí òun náà ṣe fẹ́ wa, tá a sì mọ̀ bóun náà ṣe fẹ́ wa wípé ìfẹ́ tí Kristi fẹ́ wa kò ń ṣe ìfẹ́ ojú lásán, kò ń ṣe ìfẹ́ ẹnu lásán rárá àti rárá. Tá a bá wá wò pé báwo làwa náà ṣe wá ń rìn nínú ìfẹ́ yẹn, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé inú ìṣẹ̀dá wa ló wà. Inú ìṣẹ̀dá wa ló wà. A ó rí i pé nǹkan ara nǹkan kan tí Paul sọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nínú ìwé Galatia orí 5, ó ní wípé ó sọ fún wa wípé ìfẹ́ jẹ́ èso ti ẹ̀mí. A ó sì rí i pé tó máa pé nǹkan ń so èso, máa pé igi ń so èso, ìyẹn ni wípé ó gbọ́dọ̀ jẹ́ wípé a ti gbin irúgbìn nìyẹn. Nítorí pé kò sí bí a ṣe lè ní igi tó ń so èso àyàfi tá a bá ti gbin irúgbìn kan tẹ́lẹ̀. Nítorí náà Ọlọ́run ń retí wípé a ó máa so èso. Ọ̀kan nínú èso tọ́lọ́run sì retí pé a ó máa so èso, pé a ó máa so gẹ́gẹ́ bí ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22 lè sọ fún wa, ó ní ìfẹ́. Ìyẹn ni pé ìfẹ́ sí ọmọnìkejì gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ wa. Gẹ́gẹ́ ẹ̀ mọ́ ń tẹnu mọ́ yẹn pé gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ wa, ìyẹn ni pé irú ìfẹ́ tí Kristi fi hàn wá tó jẹ́ wípé gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá ló dáríjìn láì yọ kankan sílẹ̀, tó jẹ́ wípé kò wo ohun àmúyẹ kankan mọ́ wa lára wípé àfi tó bá ṣe báyìí, rárá àti rárá, tó jẹ́ pé ó fi ìfẹ́ yẹn hàn fún wa láìsí ohun àmúyẹ kankan. Irú ìfẹ́ yẹn náà ló yẹ ká fi hàn sí àwọn ọmọnìkejì. Mo wá sọ pé irú ìfẹ́ yẹn Bíbélì pè ní èso. A sì mo sì sọ fún wa pé igi òun dédé sèso àyàfi tó yẹ kí bóyá a bá ti gbin irúgbìn kan. Nítorí náà èso yẹn yóò fara jọ irúgbìn tá a gbìn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a lè gbin irúgbìn àgbálùmọ̀ ní ìsìn ká máa ká ọsàn lórí igi tó bá hù jáde níbẹ̀. Rárá àti rárá, kò ṣeé ṣe, nítorí pé èso tó bá ń so ó gbọ́dọ̀ fara jọ irúgbìn tá a gbìn náà ni. Kí wá ní irúgbìn tí Ọlọ́run gbìn sí wa? A ó rí i pé irúgbìn, nǹkan tí mo pè ní irúgbìn, ohun gangan ni ìṣẹ̀dá. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó ti dàtúnbí, gẹ́gẹ́ bí ẹni tó ó tẹ́ pé a ti bí nípa ti Ọlọ́run, ẹni yẹn ti gba ìṣẹ̀dá Ọlọ́run. Nítorí pé ibi tá a bá ti ṣẹ̀ wá, òun náà ìṣẹ̀dá ibẹ̀ náà láàánú. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀mí, ẹni tó bá ti dàtúnbí ó ti ṣẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká ka ìwé Jákọ́bù kìíní, Jákọ́bù orí 1, láti ẹsẹ̀ 18. Ó sọ àwọn kan fún wa, ó ní pé nípa ìfẹ́ ara rẹ̀ lé ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, Kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so ẹ̀dá rẹ̀. Ó ní pé ká ó ní ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa. Báwo lọ́lọ́run ṣe bí wa nípa ti ẹ̀mí? Nípa ọ̀rọ̀ òtítọ́. Kí ni ọ̀rọ̀ òtítọ́ yẹn? Ìhìnrere ló ń sọ wípé níwọ̀n ìgbà tá a ti gbàgbọ́ nínú ìhìnrere Kristi yẹn o, Ọlọ́run ti fi ọ̀rọ̀ òtítọ́ tún wa bí. Ó ní pé ká wá lè jẹ́ kí ni o, ká lè jẹ́ irú kan náà, ká lè jẹ́ irú àkọ́so ẹ̀dá rẹ̀. Tó máa pé àkọ́so ẹ̀dá rẹ̀, Kristi ni wọ́n ń tọ́ka sí, ó ní àkọ́so. Nítorí náà àwa yòókù gẹ́gẹ́ bí onígbàgbọ́, ibi tá a ti gba ìṣẹ̀dá wa látọ̀dọ̀ Ọlọ́run nínú ìyìn rere ni. Bíbélì sọ pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun, ó di ẹ̀dá titun. Ìyẹn ni pé nígbà tá a di ẹ̀dá titun yẹn, a ti gba ìṣẹ̀dá titun. Nǹkan tí mò ń sọ fún wa ò ní wípé gbogbo nǹkan tí Kristi sọ wípé ká ṣe nípa fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì kò ń ṣe nǹkan tó nira, nítorí pé a gbọ́dọ̀ fojú wípé a ti ní ìṣẹ̀dá tó jọmọ́ yẹn, àti rí ìṣẹ̀dá yẹn gbà nínú àtúnbí, níwọ̀n ìgbà tá a ti dàtúnbí. Nítorí náà ojú yẹn láà máa fi wo ara wa. A ó rí i pé ojú téèyàn bá fi ń wo ara èèyàn ó ṣe pàtàkì. Téèyàn bá ń fojú wípé à mi ò lágbára láti ṣe yẹn o, gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, à Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run sá ràn wá lọ́wọ́ sá, èmi ò lágbára láti ṣe gbogbo. Kò ń ṣe ojú tó yẹ kéèyàn fi máa wo ìlànà Ọlọ́run nìyẹn. Ojú tó yẹ kéèyàn fi wo ìlànà Ọlọ́run ni pé nǹkan tọ́lọ́run bá sọ, tọ́lọ́run ìsọba ìkà, nǹkan tọ́lọ́run bá sọ bí ká ṣe, ó ti fún wa lágbára, ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe ni. Kò sọ kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ gbàdúrà pé ó yá fún mi lóore ọ̀fẹ́ láti ṣe, rárá àti rárá. Ẹni tó bá ti di àtúnbí, ẹni yẹn ti gba ìṣẹ̀dá Ọlọ́run. Ìṣẹ̀dá yẹn sì lélẹ̀. Nínú ìṣẹ̀dá yẹn, ó ní àwọn ìhùwàsí tí a lè hù tí Ọlọ́run retí pé a hù, inú ẹ̀ ni wọ́n wà, nítorí pé ìpilẹ̀ṣẹ̀ ìhùwàsí ó ní ìṣẹ̀dá.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.